Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ìwọ náà ṣiṣẹ́ fún, not me. Kápẹ́ńtà ló lọ ń sọ fún pólísì pé ẹ ṣe fún forensic. Ìwọ oní police is working for you, not for me, not for Aloba family. And I give the evidence of what I know immediately.
Baba.
Tí wọ́n gbọ́.
Baba Mohbad.
Hello ma, ẹ gbọ́ mi.
Baba Mohbad, ẹ mú. Ẹ jẹ́ n sáré kọ orin yìí kí n fi welcome yín.
Yes, ma.
Mo ti ń wá orin yẹn kó tó di pé ẹ bẹ̀rẹ̀ sí.
Ìyá náà tá a jẹ gbẹ̀yìn o. Ìyá náà tá a jẹ gbẹ̀yìn o. Ìyá náà tá a jẹ gbẹ̀yìn o.
Lórí ọ̀rọ̀ wa, ìyá lọ́tà ó jẹ́ gbẹ̀yìn o. Bàbá Mohbad, lórí ọ̀rọ̀ yín làwọn ọ̀tá yín, ìyá wọn jẹ gbẹ̀yìn.
Ìyá náà máa jẹ lágbára náà.
Ọ̀gá wẹ̀rọ àmọ́ fi kíní yẹn mọ̀jẹ̀ wọn jábọ̀.
Bàbú mi, ẹ mute, ẹ mute.
Mute.
Yes, Baba Mohbad, ẹ má bínú. So, sorry for the transmission, torí mo ti ń wá orin yẹn pé kí n fi gbé yín wọlé, kí n fi welcome yín.
Wọ́n ní wọ́n ní òótọ́ ọ̀rọ̀ Òótọ́ ọ̀rọ̀, ẹni ṣẹ́rí, ẹni tó bá gbọ́ fá dáadáa, ẹni tó bá ti ń sòótọ́, òótọ́ ọ̀rọ̀ kò kí máa ń kansẹ̀ létè. Tíyàn bá jẹ́ pé ẹni tó gbọ́ òótọ́ dání, kò dìgbà tó bẹ̀rẹ̀ sí ń ka ìwé, torí òtítọ́ yẹn ó máa padà sọ́ra ẹ̀. Mo ti sọ nínú sermon mi ní àná tí mo rè ready àti bá yín sọ now wípé tó bá di ìgbà ìkẹyìn tí justice for Mohbad bá fẹ́ jáde, oríṣiríṣi afúnnu ènìyàn ló máa jáde. Ṣé ẹ̀yin ò gbọ́ nípa ẹnìkan tó sọ pé igi ewédú lòún gbà? Ìgbà tó ṣe igi ewédú yẹn, ta ló bu ọbẹ̀ ẹ̀ fún? Ẹ lísì sí mi o, òwe lọ̀rọ̀ Jésù o. Ṣé ẹ̀ ń gbọ́ mi now? Ẹnikẹ́ni tó bá fi orúkọ Mohbad gbowó, mi ò ní kó má gbà á o. Aláàánú ni Mohbad o, irú èèyàn tó jẹ́ nìyẹn o. Ṣùgbọ́n tí èèyàn bá wá gba irú owó yẹn, wọ́n lóun fẹ́ gbógun ti bàbá Mohbad, ọ̀run máa gbógun tì í o. Ẹ ló mà, irú ẹni yẹn, ọ̀fọ̀ máa ṣẹlẹ̀ nílé wọn, torí wípé mi ò ní kẹ́nikẹ́ni má gbowó, ṣùgbọ́n tó bá parọ́ tó fi ń gbó lọ́wọ́ àwọn ènìyàn, ọ̀run máa da fẹ́ nìyẹn o. Àdàbí tó bá pé mo purọ́ mẹ́nikẹ́ni, òótọ́ lẹ máa bá lẹ́nu mi. Ìwọ tó sọ pé o ní 3 seconds, o ní o fún mi ní evidence, o ní o fún mi nọ́mbà, o lọ fún mi nọ́mbà ọ̀gá ọlọ́pàá. Kí ló máa pe ọ̀gá ọlọ́pàá? Ṣé mi mo fẹ́ invite ọ̀gá ọlọ́pàá, àbọ̀ ló fẹ́ invite mi? Nọ́mbà tó fún mi, ọ̀gá ọlọ́pàá ló ní nọ́mbà o, èmi ò pé o. Tó ibi tó bá ti rí àwọn evidence tó rí tó fi attach mọ́ mi, ẹni kó place it out. Ẹ get mi? Torí olódodo máa ń láyà ni. Kẹ́mẹ́pọ̀ náà sọ pé òun ní frame jù mí lọ, ṣùgbọ́n àwọn ayé ti jẹ́ kó mọ̀ wípé o ò ní frame tó mi. All over the world mo ti ní frame dé, ìwọ òde kọjá Nàìjíríà. Tẹ́tìmẹ́ tí mò ń bá wí, àwọn afúnnu nìyẹn o.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹlẹ́tàn ni wọ́n o.
A mọ̀ wọ́n.
Ìkan náà ló ń gba igi ewédú, gbogbo igi ewédú tó gbà, ọbẹ̀ tó sè, àti kọfí, ṣé wọ́n bubẹ̀ fún yín? Àti kọfí.
Rárá sà.
Tí wọ́n gbọbẹ̀ lọ́wọ́ wọn.
Ẹ wá sọ̀rọ̀ yín lọ.
Wọ́n ní igi ewédú làwọn gbà. Ẹ̀hẹ́. Mo tún wá sọ, mo sọ ní ìgbà ìgbà wípé ẹnikẹ́ni tó bá gbowó Mohbad, tó bá lóun fẹ́ gbógun ti bàbá Mohbad, ọ̀run máa gbógun tì í. Àdàbí tó bá pín mo parọ́ mẹ́nikẹ́ni.
Àdàbí tó bá jẹ́ pé èmi náà wá ń fi ikú ọmọ yìí, mo fi ń dà àwọn èèyàn láàmú. Tí n bá parọ́ fún yín, mo fi ikú Mohbad dà yín láàmú ni, tí mi dẹ̀ gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Òfo tí wọ́n gbé dání ọjọ́ kejì ọjà. Mo sọ̀rọ̀ kan níjọ́sí, bàbá yẹn ò wá justice, fíìmù tó ti kọjá ni. Ẹ get mi mà, because wọ́n dárúkọ ọ̀gbẹ́ni kan bẹ̀. Mo ní ẹni tẹ́ ẹ dárúkọ yìí, over a year tí ọmọ yìí ti kúrò lọ́dọ̀ Mohbad kí Mohbad tó kú. I said it, but àwọn tí ò fẹ́ gbóòótọ́, wọ́n ní bàbá ń defend Somo. Mò ń defend Somo, mi ò defend àdúrà. Tó bá yẹ pé nítorí ẹ pé àwọn tó rí ẹ pé ló ń gbọ́rọ̀, ṣé ẹni tó ń sọ̀rọ̀ kí n tó bọ́ sí live láti máa sọ̀rọ̀ yìí, ó dàbí pé ó ń kọ ìwé kan ní àyà mi. Ohun tí ẹ bá gbọ́ lẹ́nu ọkùnrin yẹn, Ọlọ́run tó dá mi gbọ́, òtítọ́ ọ̀rọ̀ ni. Ẹ check onírọ́ dáadáa, ẹ check onírọ́ dáadáa, irọ́ yẹn ló máa padà bá yé ẹ̀jẹ̀. Ó lè gbayì láàárọ̀, kò ní gbayì tó bá dalẹ́. Awólọ́wọ̀ ti lọ sìn, àwọn ọmọ mi ò mọ Awólọ́wọ̀ bẹ̀. Mò ń ròyìn fún wọn wípé ohun tí mo ṣe nílé ìwé Awólọ́wọ̀ ní àkókò tiẹ̀, wọ́n ń kó bírò 7, bírò 5 fún mi. Ṣé ìpá àti ń sọ̀rọ̀ ẹ̀? Ohun tí oníkálukú bá ṣe ló máa padà gbà. Bóyá o mọ ọ̀rọ̀ pa fẹ́fẹ́fẹ́fẹ́fẹ́ nínú ìwà ibi. Àbáṣà ń kọ́ ṣó lórúkọ mọ́ ẹ. Maradona sì wà nínú ayé náà. Ẹ wo bá yí ẹ ṣe dà. Irọ́ yìí náà ni ó máa ba ọ̀la jẹ́. Ṣé wáyé ká gba ọ̀la gbé ni? Orúkọ là ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ wo lọ́ọ̀yà kan ní Kétu, wọ́n ya ère ẹ̀ síbẹ̀ báyìí ni. Iṣẹ́ ló ṣe débẹ̀ ẹ̀. Àwọn kan dè wá ṣiṣẹ́ tiwọn, wọ́n fẹ́ ba ọ̀la jẹ́. Ṣé torí oúnjẹ tá a fẹ́ jẹ yìí ni? Torí kí la fi ń parọ́ gan? Ṣé ohun tí a fẹ́ jẹ́ yìí náà ni? Ẹkùn yìí wà lọ́wọ́ mi, màá fà á pa, màá fà á fún. Ṣé yẹn ló fi ń ta àwọn èèyàn? Àdúrà tán náà wọ́n tì mọ́lé, ó ń lọ lé wá láti ilé wá síbẹ̀ ni. Ó yẹ kán ní kán mú gẹ́dá náà, ká sọ pé àdúrà ló tẹ̀ sọ pé òun fẹ́ mú kó mú náà. Phone forensic tó yẹ kán ní kán ṣe, wọn kò lè lanu sọ̀rọ̀ láti sọ̀rọ̀ ńbẹ̀. Àwọn afúnnu, àwọn afúnnu ẹbanijẹ́, irú wọn nìyẹn o. Ẹ ṣọ́ra fún wọn o. Ẹ dúró sórí òtítọ́ yẹn. Ọlọ́run tí mò ń sìn á jẹ́ ká rí justice lórí ọ̀rọ̀ kú Mohbad.
Jẹ́ ká tap screen wa o, wọ́n ti dé o, àwọn tí wọ́n fọ́ òótọ́, àwọn afúnnu.
Bí àkókò yìí ṣe gbogbo yìí tí àwọn ènìyàn ò lè sùn nítorí ọ̀rọ̀ Mohbad, mo gbà á ní àdúrà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ dúró tì mí nínú òtítọ́, ayọ̀ lẹ máa fi gbà á padà. Kí gbogbo èèyàn kó ṣàmì àdúrà yẹn.
Àmín Jésù.
Bákan méjì, ìgbà olójú méjì ni. Tó bá sọ pé wòlíì ni mí tòótọ́, ṣùgbọ́n mo sọ, mi ò kó jẹ. Ẹni tó bá forúkọ Mohbad gbowó, tó gbógun ti bàbá Mohbad, ọ̀run máa gbógun tì í. Irú ẹni bẹ́ẹ̀, ó máa fojú sunkún ọmọ tí ẹni. Àdàbí tó bá kó kúrọ́ mẹ́nikẹ́ni. Ṣùgbọ́n tó bá gbowó Mohbad, rọra máa ná, kò sẹ́ni tó mú ẹ sí bẹ́ẹ̀. Má try láti gbógun tì mí, torí èmi ni mò ń wá justice fún ọmọ mi. Ọmọ mi ló kú o, ìdẹ́ ṣe ọmọ wọn o. So bó ṣe jẹ́ nìyẹn. Thank you very much. Mo kàn ní kí n appreciate yín ni. Bàbá Mohbad, ó dàárọ̀ ní stọ́pì.
Ẹjẹ má ti lọ, ẹjẹ má Àwa a ní point ẹyọ kan péré fún yín sà.
Ẹ má tí lọ. Bàbá, ok.
Sir. Ìpìlẹ̀.
Ẹ jọ.
Wàhálà yìí pọ̀ o.
Ah, ìpìlẹ̀ yín ló fẹ́ sọ̀rọ̀ yìí, ìpìlẹ̀ bàbá lọ́ba. Ẹ jọ̀ọ́.
Wàhálà yìí pọ̀, ìpìlẹ̀.
Èèyàn bíi Yomi yẹn, èèyàn máa ń yẹra fún pátápátá ni torí.
Èmi ò dárúkọ ẹnì kankan o.
Ẹ àwọn
Ẹ má dárúkọ, ẹ má béèrè any question. Ẹ jọ̀ọ́, ẹ kọ̀ di akọrin fún Daddy Mohbad.
Public
Ẹ jẹ́ àwọn akọrin fún daddy.
Ẹ má sọ
Ẹ
Ẹ má dárúkọ.
anything. Ẹ má porúkọ anybody.
Because tó bá dọ̀là ń sìn, ẹ dúró náà, tó bá dọ̀là ń sìn, máa ṣe
Màá Èmi ni èmi ni choir mistress bàbá Mohbad.
Ẹ jẹ́ wọ́n kọrin fún wọn kí wọ́n máa lọ.
Ó yẹ
Ẹ máa
Kọrin fún wọn kí wọ́n máa lọ.
Ẹ̀hẹ́. Ẹ èwo ni ká wá kọ báyìí?
Ah, ẹ jẹ́ kí ok, ó ń wọlé fẹ́ kọ fún mi.
Ok, ká
Ẹ ní sùúrù, ẹ kọrin mi, ẹ kọrin Ẹ kọrin
Olúwa dá bàbá sí fún wa.
ẹ Jíbe fún mi lórí, ẹ fún mi lórí pípé.
Bàbá o, bàbá o, bàbá o.
Joy is coming.
No, ẹ jọ̀ọ́, kẹ́ tó kọrin fún bàbá.
Mi mọ̀ tán.
Sí fún wa.
Ẹ jọ̀ọ́, kẹ́ tó kọrin fún bàbá, ẹ jọ̀ọ́.
Bàbá
Ẹ jọ̀ọ́, ta ló sọ̀rọ̀?
Ẹ ní sùúrù, sexy mi, ẹ ní sùúrù.
Ẹ jọ̀ọ́.
Olúwa dá bàbá sí fún wa.
Sexy mi, ẹ ní sùúrù.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Bàbá o, bàbá o, bàbá o.
Sexy mi kọrin mi yìí.
Bàbá.
Sexy mi.
Olúwa dá bàbá sí fún wa.
Bàbá, ẹ má tí ì lọ.
Ẹ má kọ yẹn, ẹ má kọ yẹn, ẹ má kọ yẹn.
Orin mi là fẹ́.
Miss Comfy, bá Miss Comfy máa fún yín ní ₦100,000 fún outing yín, ṣẹ gbọ́?
Ah, bless you, sir.
Ṣẹ gbọ́ ẹ pẹ̀lú ẹ. So Miss Comfy, ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe máa get mi, àbí?
Ok, ẹ lè ṣe hi sí mi.
You did hi to me. You sent me hi the other time. You remember? Nígbà tá a fẹ́ gbé bọ́ọ̀ yẹn lọ sí television station spending nígbà yẹn.
Ok.
Okay.
Ẹ lè ṣe hi sí mi tẹ́ bá ṣe tán bíbá yìí.
I will I will say okay. So màá send ẹ̀ sí àǹtí Comfy, wọ́n á send ẹ̀ sí yín, ṣẹ gbọ́?
Ah, Princess.
Fún àǹtí yín, ọlọ́ba rọ yín lójú, ṣẹ gbọ́?
Má.
Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀ ní kẹ́kọ̀ọ́.
Ẹ ṣe.
Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀.
Ẹ ṣé. Fún bàbá.
Ẹ ṣeun o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o. Àná wọ́n sọ̀rọ̀.
Ẹ
Ẹ ṣeun o.
Èmi.
Òní wá
Ẹ jẹ́ kí bàbá máa lọ.
Ẹ
Ẹ ṣeun o. Ẹ jẹ́ kí bàbá máa lọ.
Sọ̀rọ̀.
Ẹ jẹ́ kí bàbá máa lọ.
Ẹ ṣeun o.
Àdàbí
Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o. Ẹja tún kọ̀ọ̀kan sí, ẹja kọ̀ọ̀kan sí.
Ẹ jẹ́ kí bàbá máa lọ. Ẹ jẹ́ kí bàbá ẹ jẹ́ jọ máa lọ.
Àdàbí
Ẹ drop bàbá.
Àdàbí
Ẹ drop.
Àdàbí ẹbí wọ́n.
Àdàbí
Our signature song.
Ẹjọ́ ti tó.
Signature.
Ló sọ pé ọjọ́ mi ká.
Tẹ̀fí ó jọ